Ìṣẹ̀lẹ̀ tí kò ṣẹ̀ rí o, àwọn máa ṣẹlẹ̀ láyé. Ẹ bójú wọlé ayé o, ká tún máa fura, ẹ fura. Ayé ti fẹ́lẹ́, ó fẹ́lẹ́, ayé ti fẹ́lẹ́ o. Ẹ kọ̀wé lára igi ọ̀pọ̀tọ́, ó bínú kan bí ó ayọ̀ fẹ́. Ikú pa bírí abírí kú. Ikú pa bírí abírí ọ̀run. Ikú pa àkọ́kọ́ omi àkọ́kọ́ dànù. Ikú náà ló pa Dẹjọ́ Túnfúlù.
A ò máa rí mọ́.
A ó pàdé o, a ó pàdé létí odò. Odò dídán, odò dídán, odò. Bẹ́ẹ̀ lọ́mọ kíkọ́ lẹ́bàá odò tó ṣàn lẹ́bàá ìtẹ́. Now listen. A ó pàdé létí odò. Ẹsẹ̀ áńgẹ́lì ti tẹ̀. Tó mọ́ dára bí kírísítálì, ẹ̀bá ìtẹ́ Ọlọ́run. A ó pàdé o, a ó pàdé létí odò. Odò dídán, odò dídán, odò. Bẹ́ẹ̀ lọ́mọ kíkọ́ lẹ́bàá odò tó ṣàn lẹ́bàá ìtẹ́. Ikú pa bírí abírí kú. Ikú pa bírí abírí ọ̀run.
Àwọn tó wà ní Presley is everything to us. Bàbá wa ni, blood wa ni. Presley lives on. Wọ́n wà láàrin wọn, wọ́n wà ní ẹ̀jẹ̀ wa. That's all we can say. Thank you everyone for coming out for Presley. We love you all. Ẹ ṣé gan.
Ajani àtẹwọ́dà àtẹwọ́dà Ajani ọ̀rẹ́ mi mo ń ṣe nípa àráyè sọ̀rọ̀ ṣùgbọ́n Ìkòròdú àwọn try o.
Good morning, good evening, good afternoon, everybody. Because gbogbo time wo wà balance of life. Ó ti yé, I just go wait greeting all of father and mother and sister and junior and last one pikin of the house. I greet everybody of you. Rakunde Makubo. Bàbá mi, ọ̀gá mi, ẹ̀gbọ́n mi ni wọ́n. Ó ti yé èèyàn tó jẹ́ pé wọ́n rí ọmọṣẹ́ bí ọ̀rẹ́ wọn, wọ́n rí ọmọṣẹ́ bí ọmọ wọn, so wọn kì í wùwà pé èkó táwọn wà, wọ́n fi wà sí gbogbo ọmọṣẹ́ náà ní wàláì. Ó gbọ́dọ̀ ní pé ìgbà tó kú tán náà ti gbogbo lè ká lójú ayé wọn ní ìbádùn mọ́ mi gan. Bọ̀tí lágbára Ọlọ́run, ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́, iwájú tó ń dojúkọ kò ní dàrú lágbára Ọlọ́run. Gbogbo wa tó ń wù, Ọlọ́run á jẹ́ káwọn ọmọ jèrè lágbára Ọlọ́run. Ọlọ́run á ní fi ẹ̀yìn wọn dà àwọn ọmọ láàmú. Ọlọ́run á jẹ́ kí àwọn ọmọ wọn pẹ́ jù wọn lọ lágbára Ọlọ́run. Mo gbàdúrà fún wọn pé Ọlọ́run á ní tẹ́ wọn fẹ́ fẹ́ rí gbogbo àṣìṣe wọn, Ọlọ́run bá mi parẹ́. Thank you so much, everybody.
On the last minute, ẹjọ́ torí Ọlọ́run apọ̀ bí o, ṣùgbọ́n ẹjẹ́ ń ṣe léyìí for the last láyé pé ọmọ pẹ̀sílẹ̀ léyìí o, ó dùn mí pé Lady Comfort ti lọ lé ṣe sáàmọ́ Lady Comfort ọkọ Àgbànàkì àmì ìyàwó Àgbànàkì bá mi kí àwọn tí.
Ẹ káàárọ̀ dédé ibikíbi rìn máa ti láǹfààní láti máa gbọ́ mi. Láyé pé Jẹ̀bú rè, ọmọ Jẹ̀bú ayé gbé rè lẹ́míṣàn. Èmi ni first born. Anybody lè claim rẹ̀. Ṣé èmi àti bá mi ṣáàjọ wà Fatayi fara rẹ̀ balẹ̀? Bàbá mi ni Dẹ̀jọ́ Túnfúlù, ọ̀gá mi ni. Ẹni tí máa sọ pé mi ò mọ bí ṣe máa sọ ọ̀rọ̀ Dẹ̀jọ́. Tẹ́ bá wálé gbà mí láyè kan, tẹ́mi náà máa wọ tí n bá lé ìwàlẹ̀ àṣà, mo fẹ́ sùn sẹ́gbẹ̀ẹ́ ọ̀gá mi.
Ó máa ń wù mí nítorí mi ò rẹ́ tó like Dẹ̀jọ́ tó ní láyé. Dẹ̀jọ́ is everything. Nǹkan tó bá lè rò láyé wípé a ẹni ìyá ànábì kan ní Dẹ̀jọ́. Mo fi Ọlọ́run, mo fi ànábì búra, Dẹ̀jọ́ ànábì ni. Ẹ like ẹ, ẹ fẹ́, ẹ bá mi pàtẹ́wọ́ fọ́gá mi dáadáa. Bàbá mi ni, ọ̀gá mi ni, èèyàn mi ni, gbogbo nǹkan ni.
Hello sir, ẹ jẹ́ yẹ kó fún àfáàsù náà láàyè opportunity. Ẹ jẹ́ last person, last person. Ẹ jẹ́ àfáàsù náà ni o. Àfáàsù náà ni o. Ẹ wọ apọ̀ ẹ àwa ni bàbá mi sọ kankan má dọ̀tí ara ẹ̀ náà ọ̀gá ẹ̀ tiẹ̀ ọ̀pá wà ọ̀pá látàkùdé.
Ọ̀gá wa ní Dẹ̀jọ́ Túnfúlù, kó lọ́n pàṣẹ sí wọn rẹ, kó bá tẹ́ wọn sáré fẹ́rẹ̀ bísímíláì kúlẹ̀ aláwọ̀.
Àfáàsùn náà, you are mounted, ìwọ tiẹ̀ pọ̀. Olóògbé tó wà ní pàtẹ́wọ́ fún ẹ kó ló fò máa wo tiẹ̀. Ọlọ́run Ọlọ́run DJ kan ti palẹ̀ mọ́. Nazatis mimic boy, mimic boy, he can mimic anything.
Ìbà mo rí bá àwọn bàbá mi, àwọn bàbá mi tó wà lórí sáfọ́ọ̀nì ìbámu. Ó ní tí ẹjọ́ ní ti ẹjọ́ ó ní tí. Yes sir, ẹ má bínú sá, ọmọ àlè náà lélẹ́yìí sá, ẹ má bínú. Ṣé ẹ rí sí ẹ̀mẹ́ta tó wà lẹ́yìn?
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.